Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kúrọ̀lẹ́, ẹ káalẹ́ ní ibi gbogbo tẹ́ tí ń wò wá. Orúkọ tèmi kò yí padà, òjíṣẹ́ náà ni mo sì ń jẹ́. Fún ẹ̀yin subscriber wa, a kí yín pé ẹ ṣé. Ọwọ́ tẹ́ fi ń like, tẹ́ fi ń comment, tẹ́ fi ń share, ọwọ́ náà ò ní gbé ọmọ sin. Ọwọ́ náà á ṣe rere. Ojú tẹ́ fi ń wò wá, etí tẹ́ fi ń gbọ́ wá, ojú náà ò ní fọ́. Bẹ́ẹ̀ sì ni etí yín ò ní di. Ah, ẹ̀rí kan smile ni. Ó ní fídíò kan tí mo ṣe last last year. In fact, àwọn èèyàn wọ́n bú mi gan nínú ẹ̀. Àwọn kan ní, "Ah, Christy, what did they call it sef?" Ó ní kí ló ṣe baby baby Christian. Àwọn kan ní kí n pé kókó gbá wọlé jàre. Àwọn kan ní sọkúsọ mò ń sọ. Àwọn kan ní kí n delete fídíò yẹn. Àwọn kan ní bóyá kí n má tí n bá ti rí nǹkan bẹ́ẹ̀ yẹn, kí n má wàá sọ síta, kí Olúwa máa kí n máa gbàdúrà nínú ilé fúnra ara mi lórí ẹ̀. Ẹ jẹ́ wá bẹ̀rẹ̀ láti ibẹ̀ yẹn. Ṣe rí ẹ̀yin tẹ́ ní à ń pé tí n bá ti rí nǹkan, sorry, ń pé kí n máa sọ, kí n máa gbàdúrà sínú ilé, kí n má wá sórí social media wá máa sọ. Ṣe wá rí nǹkan tó wà ń dí ìyẹn, òun ni wípé kí n tó lè bọ́ síta wọ́n máa sọ nǹkan tí Ọlọ́run fi hàn mí. Ó take mi ní a lot of time. Yeah, ó take mi ní a lot of time. There is one dream that I dream nígbà yẹn náà. So lójú àlá yẹn, Ọlọ́run láti máa sọ fún mi pé anything tóun bá fi rán mi o, òun ò ní kóun máa sọ fún bàbá tó bí mi ò, yẹn daddy tèmi, òun ò ní kí n sọ fún ọkọ mi. Ó ní anything tóun bá ti rán mi, kí n lọ máa sọ fún gbogbo ayé. Ṣé ń gbọ́ mi? Ó ní anything tóun bá ti rán mi o, kí n lọ máa sọ fún gbogbo ayé o, anything. So ṣe wá rí i pé ẹ̀yin tẹ́ sọ pé anything tí n bá ti ń rí, kí n má wàá gbé wá sí social media, kí n máa pray nínú ara mi fún, ṣe ti rí pé ìyẹn ò lè possible? There's one dream tí mo lá nígbà kan. Mo decide pé no, mo ò ní sọ àlá yìí síta, mo ò ní sọ, jẹ́ kí n keep ẹ̀ síra mi. But unfortunately, the second day, àlá tí mo padà wá lá fúnra ara mi gangan, ó jẹ́ àlá tó jẹ́ pé ó bà èmi gan lẹ́rù. Ṣe wá rárá tí mo kọ́kọ́ lá tọ́nà rán mi kí n lọ sọ, kí n wá sọ yìí, mo ní láti padà wá sọ ni. So don't think that I'm just coming to social media to make people cry, to do this, to do this, to do that. No. Bí Ọlọ́run ṣe fi rán mi, òun ni mo wá sọ. Mi ò dẹ̀ fẹ́ jẹ̀yà Ọlọ́run. Kò sẹ́ni tó tó gbójú wo ìbínú Ọlọ́run. Tọ́lọ́run bá rán yàn ṣẹ́, anyhow anyhow, ẹ̀yin èèyàn mi, anyhow anyhow, o gbọ́dọ̀ bọ́ síta kó wá jẹ, kó wá jíṣẹ́ tọ́lọ́run rẹ̀, kó o sọ anyhow. You must say it. Social I don't even no like máa wá sórí kí máa wá máa sọ̀rọ̀ kí máa no, but ìgbà tó ti ń di pé you have to do it, you have no choice than to do it. So òun mo fi bọ́ síta tí mo fi wá sọ. Dẹ́ ẹ̀yin tẹ́ ẹ̀ bú mi pé ẹni yìí gan ó ti ń sunkún jù, ó ti ń ṣe kí ẹ má bínú. Ohun tí mo rí ló ń bà mí lẹ́rù. Àwọn kan ní ẹ kò sí bọ́n ṣe ní bọ́n ṣe máa lọ, wọ́n fẹ́ gba Yorùbá Nation tó jẹ́ pé kò ní sí ẹ̀jẹ̀. Fine, I know. Ṣó ti yé wa? Èmi náà mọ̀, ṣùgbọ́n ká máa gbàdúrà tẹ́jẹ̀ bá tiẹ̀ máa wá ṣàn, kó má pọ̀. Nǹkan tí mò ń sọ nìyẹn. Ohun tá a fi rán mi mò ń sọ, kì í ṣe pé mò ń sọ ọ̀rọ̀ nípa tara mi. Ẹ rí i pé lórí orí channel yìí, ìtọ́nà bá fi rán mi, ìmà wá màá sọ. Ìtàwọn èèyàn bá sọ àbí bó ṣe ń lọ lórí ọ̀rọ̀ Yorùbá Nation, màá sọ̀rọ̀ sí, màá ní ẹgbọ́n nǹkan tẹ́ni báyìí sọ, ẹgbọ́n nǹkan tẹ́ni báyìí sọ. Ẹ ti rí pé Ọlọ́run ó ti ń gbàkóso, ó ti ń ṣe gbọ́, ó ti ń ṣàwòṣe. Rí pé èmi náà ò sọ pé kẹ́rù máa bá everybody, but tí n bá lálàá yẹn, ó máa jẹ́ nǹkan tó jẹ́ pé ó kan mí lóminú. Mo jẹ́ nìkan tó wà emotional, àbẹ́ emotional lè máa ń pè é, yeah. So mi ò kì í fẹ́ kí nǹkan hurt àwọn èèyàn, mi ò kì í fẹ́ kí nǹkan hurt àwọn èèyàn.
Mo ò like kí nǹkan máa hurt àwọn èèyàn, but nígbà tí èèyàn wá rírun nǹkan bẹ́ẹ̀ yẹn tó jẹ́ pé ha, nǹkan tó fẹ́ ṣẹlẹ̀ sáwọn èèyàn mi mà lélẹ́yìí, wọ́ Ọlọ́run. Okay, I have to come outside and say it. Now people now criticize me, ó bú mi. Why? Why tẹ̀ ń bú mi? Àwọn kan encourage mi pé ẹ kí n má máa sunkún mọ́, kí n máa try. But àwọn tó ń bú mi pé ẹ kí n keep ẹ̀ sára mi, no, I won't do that, because Ọlọ́run sọ pé kí n keep ẹ̀ sára mi. Àbí ìyàtọ̀ náà fẹ́ fi jẹ ọ̀tá mi tí n bá keep ẹ̀ sára mi, ṣé kí ní kọ́ náà ń gbé wá sọ́dọ̀ yín? Ọlọ́run ní jẹ́ ká rí rẹ̀. So ẹni tí n bá sọ lórí kíní tó bá jẹ́ ó jẹ́ nǹkan tó jẹ́ pé ó jẹ́ ọgbọ́n kan fún mi pé ha, àwọn èèyàn mi mà lélẹ́yìí, torí ẹ̀ lọ́nà á ní kíyàn sọ síta. Tá bá dẹ̀ sọ síta, tí wàá ní pé ká fetí gbọ́, tá bá dẹ̀ fetí gbọ́, káwọn náà gbé ìgbésẹ̀ lórí ẹ̀ ní. Kì í ṣe pé ká máa fi àwọn kan ní bóyá mo fi dẹ́rù bàyàn. No, mi ò fi dẹ́rù bàyàn. Káwọn náà gbé ìgbésẹ̀. Àtìgbà tẹ́mi náà ti ń lálàá yẹn, even though kó tó di pé wọ́n lálàá yẹn, èmi náà máa ń gbàdúrà, ìwọ Ọlọ́run, bá wa gba Yorùbá Nation, àwọn ọ̀dàlẹ̀ rẹ̀ bá máa tó àṣírí wọn, àwọn tó ń dí wa lọ́wọ́, ogun àtẹ̀yìnjà, bá wa fi jà wọ́n. Mo ṣe máa ń gbàdúrà nulẹ̀ nìyẹn. So but ìgbà tó bọ́ sí ọ̀rọ̀ aláyè, I have to come outside and say it so that àwọn èèyàn wa náà wọ́n lè gbàdúrà. Bó jẹ́ Muslim ni ẹ́, bó jẹ́ babaláwo ni ẹ́, bó jẹ́ Christian ni ẹ́, ẹni tó bá mọ̀ pé òun sìn, tó mọ̀ pé òun gbì ẹ́, tó ń sìn, fi gbàdúrà. This time around, kò ń ṣe time wípé ẹ Christian ni mí, ẹ Muslim ni mí, ẹ mi ò lè bá Christian ṣe. No, this time around, àti Christian àti Muslim àti babaláwo ẹ àtàwọn Ọ̀ṣun àti gbogbo wọn àti Ṣàngó club, kí everybody kó ṣe kí ni, kó gather ara wọn jọ láti fi gbàdúrà. Ohun tá a wá sọ nìyẹn. Kì í ṣe pé a fi dẹ́rù bàyàn àbí a fi ṣe gbá kan. Tẹ́ bá sọ pé tí mo fi ń sunkún yá, mo lè sunkún torí ẹ̀rù ń bà mí ni. Àwọn kan ní baby Christian ni. Yeah, baby Christian ni mi, because I'm sorry to say, kí wọ́n máa jíṣẹ́ Ọlọ́run, I don't like it. Huh? I've already said it on my video, I don't like it. Mo sọ, mi ò like it rárá. Kí wọ́n máa bọ́ síta, kí wọ́n máa sọ pé ah, nǹkan báyìí, àlá tọ́lọ́run fi hàn mí rèé, àlá tọ́lọ́run fi hàn mí rèé o, ká gbàdúrà, ká ṣe gbà. Mo ò like ẹ̀, but I have no choice than to do it. So what do you want me to do? Hmm? But ẹ̀yin tẹ́ sọ pé kí n ṣàrara máa ṣe díẹ̀díẹ̀, Ọlọ́run á ràn mí lọ́wọ́, màá lè máa ṣe díẹ̀díẹ̀. Ṣó ti yé yín? Then mo fẹ́ ká mọ̀ nǹkan kan pé ṣe rí Yorùbá Nation tá à ń jọ ń sọ, tí gbogbo wa ṣàjọ ń lépa ìta, ṣàjọ ń gbàdúrà. Mo dẹ̀ mọ̀ pé lágbára Ọlọ́run á máa gbà láìpẹ́. Gbogbo tí ń jẹ́ tọ́lọ́run á máa gbà láìpẹ́. Ṣe rí, Ọlọ́run gbé àwọn wòlíì kan dìde ní time yìí. Ìdá babaláwo ni o, Muslim ni o, Christian ni o, àwọn míì tí ò tiẹ̀ Christian rárá rárá, tó jẹ́ pé lómi gò ń lọ church. A lot of people ni Ọlọ́run ti gbé jáde lórí Yorùbá Nation yìí ní àwọn wòlíì ẹ̀. God can use anybody. Then àwọn tó náà ti wá gbé jáde yẹn, àwọn Ọlọ́run fi ìran Yorùbá Nation hàn o. Òun mo fẹ́ kẹ́ ẹ mọ̀, ẹni tí ò tiẹ̀ popular rárá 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 like me, eh? Ahẹ́n. So ẹni tí ò popular rárá rárá náà ń fi àwọn ìran Yorùbá Nation hàn. Ẹ̀yin tẹ́ bá dẹ̀ gbà, ẹ gbà, ẹ gbọ́, kẹ́ ẹ ṣe nǹkan tó bá ní kẹ́ ẹ ṣe. Bẹ́ẹ̀ ni. Ẹ̀yin tẹ́ bá dẹ̀ sọ pé irọ́ ló ń pa, go and sit down, àwọn míì sọ bẹ́ẹ̀, wọ́n bú mi, irọ́ mo pa, má dẹ̀ jókòó jẹ́jẹ́ mi. Ṣùgbọ́n nǹkan tí mo mọ̀ ni pé anything tó náà bá rán mi, ẹ́ ìmà ṣe kí n má bàa rí ìbínú Ọlọ́run. Bẹ́ẹ̀ ni, ìmà ṣe, màá kàn try mọ̀ pọ́n náà ràn mí lọ́wọ́ kí n lè máa yọ àwọn ẹkún yẹn kúrò. Ṣé mo tí nǹkan bá ń ṣe kíní lára èèyàn, èèyàn wa ni wá. Ẹ mọ àdúrà àwọn èèyàn tó ń pa nígbà EndSARS ni, ṣé ká tún wá pa, kó tún wá pa àdúrà àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn lè gé ni? No, ẹ jẹ́ ká gbàdúrà. Mọ̀ pé kò sí tí èèyàn bá fẹ́ gba ìlú, kò sí kí ẹ̀jẹ̀ má ṣàn, kò sí kí ogun má wà. Ṣùgbọ́n tí ogun bá fẹ́ wà nígbà míì, pẹ̀lú àdúrà, ó lè má pọ̀ tó bóyẹ kó ṣe wà, bóyẹ kí ogun yẹn ṣe pọ̀ tó. Pẹ̀lú tó náà fi hàn wá, tàdé ń sọ síta, tẹ́yìn náà bá ń gbàdúrà, táwa náà ń gbà, everybody ń gbà, ìtàjẹ̀sílẹ̀ yẹn ó lè má pọ̀ tó béèyàn ṣe expect. That's what I'm trying to say. Eh? Ṣe rí àwọn wòlíì, kí n sọ́lẹ̀ kan, ṣe rí àwọn wòlíì tí Ọlọ́run ń lò ní ìsìn lọ́wọ́lọ́wọ́ fún Yorùbá Nation, ẹ rí pé kì í ṣe àwọn wòlíì tó popular o, But ẹ gbà wọ́n gbọ́ o, ẹ trust wọn. Nǹkan tó bá sọ, ẹ gbà gbọ́ o. Ẹ má tí dúró de pé ó dìgbà tí àwọn pásítọ̀ ńlá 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 tó lórúkọ tó lórúkọ tó bá tó sọ̀rọ̀ lẹ tó gbàgbọ́. Ẹ má gbójú lọ bẹ́ẹ̀. Ọlọ́run ní ó ní ẹni tó ń wù lòun yàn. Bẹ́ẹ̀ ni, ẹni tó wù Ọlọ́run, òun ló ń fi ọ̀rọ̀ Yorùbá Nation hàn. Ẹni tó wù Ọlọ́run ló ń tú àṣírí Yorùbá Nation fún láti sọ pé ó yá, ìwọ náà lọ máa sọ nǹkan báyìí síta. Àbí ò tí ì yé yín ni? Àná náà ń gbé àwọn kan dìde lọ́wọ́lọ́wọ́ bá, àwọn òjíṣẹ́ kan dìde lọ́wọ́lọ́wọ́ bá. Àwọn míì sì wà tó jẹ́ pé ẹ̀rù ń bà wọ́n, wọn ò mọ bó ṣe máa máa sọ síta. Wọn ò mọ bó ṣe máa máa sọ síta ní wọ́n máa face camera láti lè máa sọ síta. Ṣùgbọ́n Ọlọ́run sì ń lò wọ́n, Ọlọ́run ń bá wọn sọ̀rọ̀. Ẹ́ àwọn kan wà ní ìsìn lọ́wọ́lọ́wọ́ bá, Ọlọ́run gbé àwọn ìránṣẹ́ kan dìde lọ́wọ́lọ́wọ́ bá tó jẹ́ pé wọn ò popular rárá o, tó jẹ́ pé àwọn Ọlọ́run rán láti lè máa sọ ọ̀rọ̀, láti lè máa jíṣẹ́ Yorùbá Nation bóyá kó ṣe máa lọ, nǹkan tó ń bọ̀, ohun tó ń bọ̀ sẹ́yìn, ohun tó fẹ́ kọjá lọ, àbọ̀ ohun tó fẹ́ ṣẹlẹ̀, àbọ̀ ohun tó ti ń ṣẹlẹ̀, àbọ̀ ohun tí ò tí ì ṣẹlẹ̀, àbọ̀ ohun tó fẹ́ ṣẹlẹ̀ tó jẹ́ pé ká lè tọ́ síta, ká lè gbàdúrà sí. Bẹ́ẹ̀ ni Ọlọ́run gbé àwọn ìránṣẹ́ dìde. Ṣùgbọ́n torí pé, I'm sorry to say, torí pé ẹ̀ tí gbọ́ pé Pastor Adébóyè, àwọn big big pastor, I'm sorry to say, I'm just saying that, torí pé ẹ tí ì gbọ́ lẹ́nu wá pé, "Ah, God told me, God showed me something about Yorùbá Nation." Ẹ torí pé ẹ tí ì gbọ́ lẹ́nu wọn ló jẹ́ kẹ́ máa sọ pé àwa tọ́lọ́run rárá ń lò, tọ́lọ́run tó fi ń hàn wá yìí, pé rubbish là ń sọ. Ẹ má sọ pé rubbish là ń sọ o. Then, ṣe rí ẹ̀yin èèyàn mi lórí YouTube yìí, I really love you so much. In fact, Yorùbá Nation, mo love gbogbo àwọn ènìyàn wa. Mi ò fẹ́ kí ibi ṣẹlẹ̀ sí ẹnì kankan wa tá jẹ́ anybody tó bá jẹ́ Yorùbá. I don't want to know your tribe. Maybe Yorùbá ni ẹ́, Yorùbá ni ẹ́ o, Ìjẹ̀bú ni ẹ́ o, kíní kan ni ẹ́ o, Ogun State ni ẹ́ o, kíní kan ni ẹ́. Nǹkan tí mo try to sọ nìyẹn. I love you. I don't want anything to happen to anybody. Tọ́lọ́run bá dẹ̀ ń fi ìran hàn yàn, kéèyàn sọ síta. Ọlọ́run nífẹ̀ẹ́ wa ni. Ọlọ́run nífẹ̀ẹ́ wa ni. Ẹ jọ̀ọ́, ìmá kan bẹ̀ àwọn èèyàn mi lórí YouTube wípé ẹ má bínú. I will try to control myself. But anyhow, anyhow, ẹ máa listen. Ọ̀ kí n sọ wípé nǹkan tọ́lọ́run fi hàn mí yẹn, tó jẹ́ pé ó máa ń pa mí lẹ́kún, tó jẹ́ pé ó máa ń sunkún gan, tó jẹ́ pé tí n bá rẹ̀, ẹ̀rù máa bà mí, bóyá màá sọ pé kọ́nà òun kó bá mi send ẹ̀ sẹ́yìn náà, kẹ́yìn náà ó rí. Ẹlòmíì ò ní lè bí ẹ̀. Bẹ́ẹ̀ ni mo sọ, ẹlòmíì ò ní lè bí ẹ̀. Ìjọ́ 2, ìjọ́ 3 gan, ẹlòmíì ṣe máa ronú ẹ̀ ni. Àwọn tó dẹ̀ appreciate wa náà, ẹ ṣé. Àwọn tó dẹ̀ bú wa náà, ẹ ṣé. In fact, láti ọjọ́ tí mo ti ń ṣe YouTube òjíṣẹ́ yìí, mo ò tí ì rí àwọn tó bú mi tó báyìí. Ó pọ̀. Kí ló dé? Kí ló dé? Why now? Why now? Ẹ ṣàfẹ́ mú kíní kó sú mi, but èmi mo mọ̀ pé if I didn't do it, ẹgbá wà ní corner. So mo ní wo comment yín o, mi ní wo pẹ́ ń bú mi o, but mo kàn ní láti bọ́ síta kí wọ́n sọ pé, excuse me, I'm sorry. Èèyàn mi, I really love you so much. I really really love you so much. So I'm so so sorry. Torí àwọn kan ní ẹkún mi lè fẹ́ lómi hypertension. Ẹ má bínú, bó ṣe rí lára tèmi ni. Mo kì í fẹ́ kí anybody hurt. So that is why ẹni tọ́lọ́run bá wù ló máa fi iṣẹ́ hàn, ló máa fi àṣírí hàn. Ok, ẹ jẹ́ kí n sọ reason tí mo fi sọ fún yín pé mi ò fẹ́ ṣe iṣẹ́ yìí rárá, pé kí n máa jíṣẹ́ tọ́lọ́run bá fi rán mi. Reason tí mi ò fi fẹ́ ṣe ni pé daddy tọ̀dọ̀ mi tó bí mi is a pastor. Ọkọ mi, daddy wọn is a pastor. Mummy wọn náà is a prophet. Àbí bọ́ọ̀lù ṣe máa ń sọ òyìnbó yẹn? Pastor làwọn náà. Ẹ jọ̀ọ́, and I know what they are going through. Tí ẹ ráwọn pastor tí ó bá ti fi nǹkan kan kún ni mò ń sọ o. Mo mọ̀ nǹkan tó ju wọ́n rí. Àwa gan tá a jẹ́ ọmọ gan, àmọ̀ nǹkan tó ju wọ́n rí, àtàwa tá a jẹ́ ọmọ. So ẹ jọ̀ọ́, ṣé èrò èmi yẹn ni màá wá sọ wípé Ọlọ́run á rán mi níṣẹ́ kí n wá máa jẹ? Láíláí, never. Màá sọ pé láyé láyé mi ò lè jẹ, because mo mọ̀ nǹkan tí àwọn daddy tọ̀dọ̀ mi, bàbá tó bí mi, mo mọ̀ nǹkan tó ju wọ́n face, tí wọ́n face lórí òjíṣẹ́ pé wọ́n jíṣẹ́ fọ́lọ́run. Mo mọ̀ nǹkan tó ń face. Bàbá ọkọ mi, ìyá ọkọ mi, mo mọ̀ nǹkan tó ń face lórí pé èèyàn jíṣẹ́ fún Ọlọ́run. Ṣé insult ni? Ṣé embarrassment ni? Ìyẹn àwọn tí ò bá ti fi nǹkan míì kún.
Ẹ́ mo mọ̀ nǹkan tó ń face ní wọ́n á sọ pé màá wá jókòó, màá máa jíṣẹ́ tó náà rán mi. Ó ní condition nù ni. I'm so sorry, ó ní condition nù ni. Tí ó bá ní condition nù ni, mi ò ní bọ́tà kí wọ́n máa sọ. Mo lọ́nà kan náà ní láti sọ fún mi pé kí n lọ aláìmí mọ̀ bóyá mo ti sọ, bóyá mo ti record, I don't know. Ní ìgbà yẹn tí mo rí i pé áńgẹ́lì yẹn sọ̀kalẹ̀ láti ọ̀run ni, gbogbo ara mi gbọ̀n. Mo jí gan tí 5 minutes mo sì ń gbọ̀n ni. Ó ní kí n lọ sí gbogbo ayé. Ó dìídì sọ fún mi ní pé òun ò rán mi sí bàbá mi o, òun ò rán mi sọ́kọ mi o, òun rán mi sí gbogbo ayé, gbogbo ayé, kí n lọ máa jíṣẹ́ tóun rán mi. Ẹni tí tóun bá ti fi hàn mí, kí n lọ máa jíṣẹ́ yẹn ni. Nígbà yẹn náà, mo jì ṣèrántí àlá yẹn pé mo ṣáà sọ nínú àlá yẹn pé ẹ jọ̀ọ́, ṣe rí tán bá ti gba Yorùbá Nation lójú àlá yẹn, Ọlọ́run ní pé gbogbo nǹkan tó bá ń wù tó bá fẹ́ fi gbà á nìkan fi gbà á. Gbogbo nǹkan, mo ṣe gbọ́ lójú àlá yẹn, gbogbo nǹkan, áńgẹ́lì yóò funfun délẹ̀ ni nípa gbogbo nǹkan tó bá wù yín tó bá fẹ́ fi gbójógùn ni o, bó jẹ́ babaláwo ni o, bó jẹ́ ìbọn ni o, bó jẹ́ òrìṣà ni, anything. Ó ní kó gba Yorùbá Nation yẹn, tó bá gbogbo nǹkan tó bá wù nǹkan fẹ́ fi gbà á nìkan fi gbà á. Nígbà ṣùgbọ́n tó bá gbà tán o, kí wọ́n tọ́jú gbogbo àwọn arúgbó tó wà bẹ́ẹ̀ pátá. Nígbà tó bá gbà tán, máa tọ́jú gbogbo àwọn arúgbó yẹn pátá. Ìgbà yẹn ni òun Ọlọ́run tó lè yọ́nú sí wọn. Gbogbo nǹkan tá a fẹ́ fẹ́ ṣe ló tún máa jẹ́ ìrọ̀rùn fún wa sí. Ẹ jọ̀ọ́, nígbà tó náà wọ́n sọ fún mi pé òun ò rán mi sí bàbá tó bí mi, torí mo ṣe máa ń sọ ní mi ìdẹ parọ́ tòótọ́. Tí n bá lálàá, máa pe daddy tọ̀dọ̀ mi, màá sọ fún wọn, màá sọ fọ́kọ mi, àtún máa gbàdúrà sí i. Gbọ̀ngbà tó náà dẹ̀ sọ fún mi pé òun ò rán mi sí wọn, òun rán mi sí gbogbo ayé ni. Ẹ jọ̀ọ́, ṣe ní ẹ̀yin tẹ́ sọ pé ẹ kí n jókòó sílé, kí n wọlé lọ, kí n máa sọ kinní kan, kí n máa sọ fúnra ara mi, keep it to yourself, don't say it out, don't scare people, don't say. No, I'm not scaring people, but that is what God told me to say, so I have to come outside and say it. Either one of the two, àwọn kan ṣáà máa gbọ́, àwọn tó máa gbọ́ máa gbọ́, àwọn tó máa bú wa máa bú wa, nítorí pé a kì í ṣe wòlíì ńlá, a kì í ṣe wòlíì tọ́nà mọ̀ tí gbogbo ayé mọ̀. Òun ni ò fẹ́ kẹ́ máa gbọ̀rọ̀ wa gbọ́. Ṣùgbọ́n trust me, ọ̀rọ̀ Ọlọ́run kò ní ṣe kí ni, kò ní lọ láìṣẹ. Bó ṣe jẹ́ nìyẹn. Ẹ má bínú lẹ́ẹ̀kan sí, ẹ má bínú. Máa try láti control emotion mi. So is it emotion or emotionally anyone? Máa try láti control ẹ̀. Ṣe ti gbọ́? Ẹ ṣé gan. I really love you all. Ẹ lè jẹ́ ká máa gbàdúrà náà. Wọ́n máa ní dùgbẹ̀, àwọn kan ní dùgbẹ̀dùgbẹ̀ tó ń fò lókè kò ní í ṣe kó má tabára lé, tó bá tabára oko. Àwa náà mọ̀ pé ó lè tabára lé, ó lè tabára oko, ṣùgbọ́n tó bá wá tabára lé, tó jẹ́ pé gbogbo ara lé ló parun kọ́, tó pa tó tabá gbogbo òdílé kan tí gbogbo wọn parun kọ́, ìran yẹn máa parun nìyẹn. Ẹ má jẹ́ ká máa, a mọ̀ pé ogun lè ṣẹlẹ̀, a dẹ̀ mọ̀ pé ogun lè máa ṣẹlẹ̀, ṣùgbọ́n tá a bá gbàdúrà, ibùdó tó gun yẹn bá máa ṣẹlẹ̀, ó máa reduce. Kí á lè gbàdúrà ni Ọlọ́run fi ń fi ìran hàn àwọn èèyàn ẹ̀ láti lè máa sọ fún àwọn èèyàn, kéèyàn lè máa gbégbèsè, not to scare people. Àwọn míì bú mi gan o, àwọn míì bú mi gan, ṣùgbọ́n máa kàn sọ fún yín pé what I'm doing is not what I really like to do. Ẹ jẹ́ kí n sọ bẹ́ẹ̀, nǹkan tó mò ń ṣe yìí ẹ̀ tọ́nà fi hàn tí mo wá sọ, kò ń ṣe nǹkan tó wù mí láti ọkàn mi láti wá máa ṣe. I'm not a stubborn person, but I don't just like it kí wọ́n máa jíṣẹ́ nǹkan báyìí lọ́lọ́run mi. Ara nǹkan tí mo fi fẹ́ ṣe náà ni àwọn èèyàn máa sọ pé irọ́ ló ń pa, kíní kan ló ń ṣe kíní kan, but àwọn tó mọ̀ mí, wọ́n máa pé irọ́ kọ́ ni woman yìí ń pa, nǹkan tó lọ́n fi hàn òun ló ń sọ. So ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ kí tá bá máa bú mi, ẹ má jẹ́ ẹ bú mi níwọ̀nba débi pé ẹ ní fẹnu kọ, because I don't want anything to happen to anybody. But ẹ bá máa bú mi, ẹ ṣáà bú mi níwọ̀nba. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, I'm just begging you. I don't want anybody to hurt. Mi ò fẹ́ kí ẹ̀mí mímọ́ bínú sí anybody. Mi ò fẹ́ kọ́lọ́run bínú sí anybody pé òun rán ọmọ òun níṣẹ́, ìwọ wá ń criticize ẹ̀. Mi ò fẹ́. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, tẹ́ bá máa bú mi, ẹ bú mi níwọ̀nba. Ẹ jọ̀ọ́, ẹ bú mi níwọ̀nba. It's not my fault. I think ẹ̀yin èèyàn mi, ẹ lè understand nǹkan tí mò ń try àti sọ. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ bú mi níwọ̀nba. Ẹ má jà sọ pé orí social media lọ́wọ́, they can see anything you can. No, ẹ má sọ bẹ́ẹ̀ o, ẹ má sọ bẹ́ẹ̀. Tẹ bá mọ àwọn tí nínú comment yẹn náà, ẹnìkan náà sọ fún mi, ó comment pé Ọlọ́run náà fi ràn hàn òun náà. Tí ẹni yẹn náà bá lé oore ọ̀fẹ́ àti bọ́ síta, let her come outside and say it.
But àwọn people náà, àwọn míì náà tó máa gbàgbọ́ ni wọ́n á gbàgbọ́, táwọn bá ní gbàgbọ́, wọn ò ní gbàgbọ́. At the end of the day, tí nǹkan yẹn bá máa ṣẹlẹ̀, wọ́n máa sọ pé ẹnu ẹnu báyìí, ó dà pé woman, ó dà pé mo ti gbọ́rọ̀ yìí rí bì kan. Ẹ má tí dúró de pé ó dìgbà tí wòlíì ńlá bá tó sọ̀rọ̀ kó tó di pé believe. Anybody lọ́nà lè lò pẹ̀lú mo fẹ́ kẹ́ mọ̀ nìyẹn. Anybody, Ọlọ́run dẹ̀ ti gbé àwọn ìránṣẹ́ ìdìde lọ́wọ́lọ́wọ́ báyìí tó máa jó jẹ́ pé àwọn ló máa jẹ́ bíi igi lẹ́yìn ọgbà Yorùbá Nation, tó jẹ́ pé if anything is coming, àwọn yẹn lọ́nà máa fi hàn ìgbésẹ̀ tó máa gbé. Àwọn yẹn, Ọlọ́run tí ó ti ní àwọn yẹn already, inú wọn lèmi wà. Àwọn kan náà sì tún ń bọ̀ tó jẹ́ pé àwọn náà sì tún máa padà sọ síta tó bá yá. So I really love you guys. Oh, ẹ má bínú, ẹ jẹ́ kí n say it again, ẹ má bínú because ẹnìkan kọ́ mímí kan fẹ́ máa mẹ́ṣẹ̀ orúkọ wa nínú. I don't do that. Ẹnìkan ní, "Ah, I don't like what this woman is saying. She's always crying on her video." Ẹ má bínú, ẹ kì í ṣẹjọ́ mi. It's not my fault. When you see something that ìwọ gan you can't bear it, wo ọ̀sẹ̀ kan tó bá ṣe rántí àlá yẹn, wàá máa gbọ̀n ni. Bẹ́ẹ̀ ni, baby in Christ ni mí. Yes, I can say that because it's not what I really like to do, but I have no choice. But I have no choice tí mo fi ṣe yẹn. Ẹ jọ̀ọ́, ẹ má bá mi gbà bẹ́ẹ̀, but I will try to control myself, but ẹ má bá mi gbà bẹ́ẹ̀. But ẹ má bù mí ní ìbú tó máa fi jẹ́ pé mo mọ̀ bóyá ẹ understand mi. Ẹ má bù mí ní ìbú tó máa fi jẹ́ pé ó máa jẹ́ kí Ọlọ́run bínú sí yín pẹ̀lú ọ̀rọ̀ tẹ́ bá ń sọ. Kì í ṣe gbogbo èèyàn ni èèyàn lè máa bú anyhow. Ibi ò ní ṣẹlẹ̀ sí wa. Yorùbá Nation wa, a máa gbà á lágbára Ọlọ́run. In fact, ṣe rí fídíò tí mo wá ṣe yìí, ara mi ṣẹ̀ balẹ̀ ni because ebú yẹn pọ̀. Kí ló dé? Ebú yẹn pọ̀, àwọn èèyàn bú mi gan. Why? Torí pé mo ń sunkún nínú fídíò yẹn. Why tí mo ṣe ní sunkún ìgbà tí mo rí nǹkan tó ń ṣẹlẹ̀? Ẹ wo oríṣiríṣi àwọn èèyàn tó ti ń pa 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 pa. Ṣáwọn tó bá tún kù náà, tábà wà tẹ̀ sọ pé ogun máa ṣẹlẹ̀, ìjà máa ṣẹlẹ̀, ṣé kí wọ́n tún máa pa gbogbo wọn? Tó máa pa ogun wọn tán, àwọn mélòó ló máa wá kú? Àwọn mélòó ló fẹ́ gba Yorùbá Nation lé? Àwọn mélòó ló fẹ́ ṣe Yorùbá Nation lé lórí? That is why Ọlọ́run fi hàn wá káwa náà gbàdúrà. Àwa táwọn níbi tá a fẹ́ sá lọ, káwa náà gbàdúrà. Ìwọ náà, dùgbẹ̀dùgbẹ̀ tó ń fi yìí, má jò jábọ́ lé mi lórí. Tó máa jábọ́ náà, ó máa jábọ́. Ṣé ti yẹn? Àwọn kan náà ló máa forí ko. I'm sorry to say, but táwọn èèyàn bá tiẹ̀ máa forí ko ìdíwẹ̀ báwọn èèyàn ṣe ń sọ àti tọ́nà fi hàn wá pé ẹ̀jẹ̀ máa sun, ẹ̀jẹ̀ máa sun, ẹ̀jẹ̀ máa sùn. Tí a bá ń gbàdúrà, aláàánú ní Ọlọ́run ẹ́ á gba Yorùbá Nation wa fún wa ní ìrọ̀wọ́ ní ìrọ̀sẹ̀. Even though tẹ́jẹ̀ bá máa ṣàn, kò ní pọ̀. That's what I'm trying to say. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run. I'm so sorry because ẹnìkan ní nǹkan tí mo ṣe ó lè jẹ́ kẹ́lómi ní hypertension. Ẹ má bínú, ẹ má ní hypertension. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí gbogbo wa báyìí ká fi ojú wa àti okun tó pé àti agbára kí a fi rí ire Yorùbá Nation kó dẹ̀ ṣojú wa, kí àwa náà jẹ nínú ẹ̀. Bẹ́ẹ̀ ni, àdúrà la need láti lè máa fi máa gbá Yorùbá Nation ní ẹ̀gbẹ́ because àwọn people yìí, wọ́n ti rìn jìnnà, wọ́n ti rìn jìnnà. Mo dẹ̀ mọ̀ pé ní agbára ní ọwọ́ Ọlọ́run àṣẹ̀dá ayé, àṣẹ̀dá ọ̀run, ẹ̀ Ọlọ́run máa gba Yorùbá Nation fún wa. Then Ọlọ́run máa wá mú ogun àtẹ̀yìnjà, ogun àtẹ̀yìnjà, Ọlọ́run á fi jà wọ́n, àyẹ àwọn tó ń gbógun ti Yorùbá Nation. Then ṣẹlẹ́yìn tẹ́yìn tí wọ́n á ń ṣe ọ̀dàlẹ̀ Yorùbá Nation, ah, tẹ bá wo fídíò yẹn ní pé mo máa ń tẹnu mọ́ ọ̀dàlẹ̀, ọ̀dàlẹ̀, ọ̀dàlẹ̀. I know what I see about this ọ̀dàlẹ̀, eh, betrayer. I know what I see. Ẹ jọ̀ọ́, ẹ lọ jáwọ́. Ah, pásítọ̀ kan, mi morúkọ pásítọ̀ yẹn náà sọ, we are saying the same thing. Mi morúkọ pásítọ̀ yẹn, Ọlọ́ládé kìíní kan something orúkọ pásítọ̀ yẹn. Pásítọ̀ yẹn, ó ní dàda báyìí. The same thing tí mo sọ ní pásítọ̀ yẹn náà sọ. The same thing pásítọ̀ yẹn sọ náà fi hàn mí. Bẹ́ẹ̀ ni, ẹ jọ̀ọ́, títorí Ọlọ́run dúró àwọn afi sọ pé Yorùbá Nation kì í ṣojú lásán. Ṣe eré ẹ̀yin ọ̀dàlẹ̀, ẹ̀yin ọ̀dàlẹ̀ Yorùbá Nation, ẹ lọ ṣú ara yín o. Ẹ má jẹ́ kí gbàdúgbàdó gbowó àgbàdo lọ́wọ́ yín. Ẹ jáwọ́ o. Ẹ ṣe kí ni? Ẹ jáwọ́, ẹ jáwọ́. Ẹ má tètè pọ́n gbé 1 million fún yín lẹ́nà, ń gbé 10 billion fún yín lọ́la, ń gbé 20 billion fún yín lọ́túnla. Kẹ́ wá máa bá gbogbo ẹ̀jẹ̀ báwọn kan ṣe ń gbé sókè, láwọn kan ń gbélẹ̀. Tẹ́ ṣáà ń ba gbogbo ẹ̀, tẹ́ ṣáà fẹ́ kán gba Yorùbá Nation, tẹ́ ṣáà ń ṣe, tẹ́ ṣáà ń da gbogbo ẹ̀rọ, tẹ́ ń ṣe kínní. Ah, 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 àánú yín máa ṣe mí. Ẹ lọ jáwọ́, ẹ lọ jáwọ́, kẹ́ lọ tọrọ dáríjì ẹ̀ṣẹ̀, tó jẹ́ pé gbogbo ọ̀nà tẹ́yìn náà bá lè fi assist Yorùbá Nation ká lè gbà ní kíákíá, òun ní kẹ́ máa ṣe. Ṣùgbọ́n tẹ́ bá ń gbé, táwọn kan ń gbé lẹ̀ pé Yorùbá Nation ṣe, táwọn kan ń gbé sókè Yorùbá Nation ṣe àfẹ́ gbà, but táwọn kan ń gbé lẹ̀, táwọn kan ń gbé lẹ̀, ìbínú Ọlọ́run, ah, ó máa ń bọ̀ láìpẹ́. Ìbínú Ọlọ́run, excuse me, ìbínú Ọlọ́run máa ń bọ̀ láìpẹ́ sórí yín. Ìbínú Ọlọ́run máa ń bọ̀ láìpẹ́ sórí yín. Ẹ jọ̀ọ́, ẹ lọ jáwọ́ o. Odò àgbèwá o, Yorùbá Nation àgbèwá o. Gbogbo ẹ̀yin tẹ́ bá anything tẹ́ bá ní, ẹ̀yin náà máa fi gbàdúrà k'Ọlọ́run bá wa gba Yorùbá Nation. Ẹ̀mí náà, àwa náà gbàdúrà, àwa náà sọ pé kí ohun tí à ń rí tó jẹ́ ẹ̀yìn tí ò dáa pé kó wá sí ìmúṣẹ. No, àwa náà ń gbàdúrà pé k'Ọlọ́run jẹ́ kí k'Ọlọ́run yí padà sí rere ni. Torí náà a fi ní láti sọ síta so àti kálukú wa náà mọ ibi tá a máa gbàdúrà sí pé k'Ọlọ́run bá wa yí ìran burúkú padà sí rere. Bẹ́ẹ̀ ni. Alright, ẹ ṣé gan, mo really appreciate yín for your comment. I really appreciate. Àwọn tó bú wa náà, wọ́n bú wa. Àwọn tó dẹ̀ bú wa náà, wọ́n bú wa. Àwọn tó encourage wa, I really love you so much. I really love you so much. So ẹ ṣé gan. May God Almighty bless you all. I really appreciate. I really love you guys all. Thank you very much. Thank you. Bye.